Ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn gbajúgbajà olóṣèlú ọmọ Ìgbò nni tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyún Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ burúkú sí sẹ́nitọ̀ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ṣojú agbègbè ìpínlẹ̀ Kogi nílé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá tẹ́lẹ̀, ìyún Sẹ́nitọ̀ Dino Melaye. Níṣẹ́ ni àwọn ọmọlẹ́yìn Peter Obi iná mà ti bẹ̀rẹ̀ sí ní máa kọlu Sẹ́nitọ̀ Dino Melaye tí wọ́n ń sọ̀rọ̀ burúkú sí i lórí àṣírí tó tú nípa Peter Obi àti ọ̀rọ̀ tó sọ nípa Peter Obi, pàápàá lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ti ń súnmọ́lé. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Dino Melaye sọ tó di wàhálà táwọn ọmọlẹ́yìn Peter Obi tó fi bẹ̀rẹ̀ sí ní gbógun tì í, tí àwọn kan tó sì tún ṣépè fún un? Ó mà ní bí Dino Melaye bó ṣe sọ̀rọ̀ lórí ètò ìdìbò ọdún 2027 tí ó ń bọ̀ lọ́dún lóṣù kínní ọdún tí a fẹ́ mú yìí. Nínú ọ̀rọ̀ Dino Melaye, inú ti kan sára sí ààrẹ Ọ̀gbẹ́ni Peter Obi gẹ́gẹ́ bí èèyàn dáadáa àti èèyàn pàtàkì àti olóṣèlú tó ń ṣe dáadáa, ṣùgbọ́n ó ní pẹ̀lú ibi tí nǹkan dé lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní Peter Obi kò tí ì lè di ààrẹ báyìí. Ó lóun ò ní òkúnjú òṣùwọ̀n o láti di ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tó ní Peter Obi kò tí ì ráyè, kò tí ì ṣetán fún ètò ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tí Délé Momodu tó sọ rèé tí àwọn ọmọlẹ́yìn Peter Obi tí wọ́n ń pè ní Obidient tí wọ́n fi fa ìbínú yọ, tán faraya, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa kọlu bẹ́ẹ̀ Dino Melaye lórí ẹ̀rọ ayélujára. Ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn Peter Obi náà ni wọ́n ń jẹ́ kó di mọ̀ pé àwọn ti mọ iṣẹ́ tí Dino Melaye ń jẹ́. Wọ́n ní kò sẹ́ni tí ó mọ̀ wípé Dino Melaye ó jẹ́ ọmọlẹ́yìn igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àtọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar. Wọ́n ní nítorí pé ó ń ṣiṣẹ́ fún Atiku ló jẹ́ kí ó máa kọlu Peter Obi, àti wípé iṣẹ́ tí Atiku gbélé lọ́wọ́ ni ó ń ṣe. Ṣá ọ̀rọ̀ tí Dino Melaye tó sọ sí Peter Obi ó ti di gbàsgbòs láàrin wọn àtàwọn ọmọlẹ́yìn Peter Obi tó ń jẹ́ Obidient, tọ́rọ̀ wọn ò sì tí ì wálẹ̀ dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí. Ṣá o, yàtọ̀ sí eléyìí, ẹ rántí wípé nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, táwọn alátakò ń kóra wọn lọ pé òun làwọn yóò fi gbàjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn mẹ́ta ni wọ́n ti fìfẹ́ hàn láti díje du ipò ààrẹ lọ́dún 2027, ìyún Malam Nasir El-Rufai, àwọn bíi mínísítà ọ̀rọ̀ ìrìnnà lórílẹ̀‐èdè yìí àná, ìyún Rotimi Amaechi, àti Peter Obi fúnra ẹ̀.